Mọ̀ pé ojúbọ̀rọ̀ kan la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni. Àbẹ́bọ̀ wọ́n á ní lọ Bible verse wà tó máa ṣàtìlẹ́yìn ẹ̀ nínú àdúrà. Nígbà tó bá ti ń jẹ iná Ọlọ́run sára, tí agbára yẹn bá ń wọnú ẹ̀, tí ògo yẹn ń fara wọn, táwọn ẹ̀mí yẹn gan bá dé, wọ́n á máa rí ẹni yẹn bí èèwọ̀, ẹni tí ò tún ṣe é súnmọ́ mọ́. Yálà lójú ayé, wọ́n á rí bí ẹni tí ò ṣe é súnmọ́ mọ́. Yálà lójú àlá, wọ́n á máa rí bí ẹni tí ò ṣe é súnmọ́ mọ́. Mo gbẹ wá bí ẹnu mi ṣe gùn rèé. Gbogbo àwọn tó bá rí mi á máa béèrè pé kí ló ṣe mí, kí ló èmi náà lè sọ pé báyìí ló ṣe mí. Mo kàn ń lọ ni, omi ìmọ̀ ibi tí mò ń lọ o.
Ẹ kàn ń lọ.
Mo kàn ń lọ ni, mo kàn mọ̀ pé mo jáde ńlé, ọ̀nà mi ti jìn. Ohun tí mo kàn gbọ́ bí ìgbà tí wọ́n pèèyàn ní bí máìlì 3 5 ránṣẹ́ ni pé wọ́n fi orúkọ ọmọ mi pè mí, ìyá lágbájá. Ṣe rí ìyá lágbájá yẹn, mo gbọ́ láti ọ̀nà jíjìn wá. Bí mo ṣe gbọ́ láti ọ̀nà jíjìn wá yẹn, mo kàn dúró ni. Inú mi wá dùn nígbà tí mo padà sínú ara, tí mo rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí Ọlọ́run ti ṣe. Mo rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ìlú oríṣiríṣi wá. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ọkàn tí wọ́n ṣe ìjẹ́rìí bí Ọlọ́run ṣe tú wọn sílẹ̀. Mo rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ bí agbára Ọlọ́run ti tó. Bíbélì sì sọ pé àfi ẹni tí a bá fi ìran náà hàn ló lè rí ohun ìjìnlẹ̀. Ṣe rí ọkọ ọ̀run, tá a bá ní ká sọ ní ti ẹ̀mí, ó wà. Ah, bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó wà. Ìran ọ̀run ni ẹni tá a bá fi hàn ló lè rí. Ṣe rí tí èèyàn bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run alààyè lóòótọ́, tí Ọlọ́run fún ní ẹ̀bùn ìríran, tó fún ní ìṣíjú, ìgbóhùn, ìmọ̀ àyà, á ti yí àwọn tó wà ní ìlànà yìí bí mo ṣe ń sọ yẹn. A lè fún ní orí ọ̀fẹ́ láti rí n tá à ń pè bẹ́ẹ̀. Ní tó lè mú kí àwọn èèyàn tún gbàgbọ́ ní àwọn èṣe kan tó bá ń ṣe lára ẹni tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run bá ń bájà.
Kí wàá ní àwọn ìṣe yẹn?
Àwọn ìṣe yẹn rèé. Wọ́n ní adélé ayé, a wà lọ́run akúnlẹ̀ àyànpín ni o. Wọ́n wá fi tì pé adélé ayé ojú ń kan wa. Tó bá sọ pé kéèyàn yànpín lọ́run, àyànmọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yàn tí yín gbà tẹ̀ ń bọ̀.
Pé mo yan tèmi látòdì ọ̀run.
Ẹ̀yin náà yan ti yín. Bí mo ṣe jókòó yìí, mo yan tèmi.
Ẹ̀yàn Tiyín.
Ọmọ tá a bá bí lẹ́ni tó bá ké wẹ́ẹ̀ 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 nínú ẹ̀jẹ̀, ó ti yan tiẹ̀. Gbogbo ẹ̀dá alààyè kan tí ń bẹ lórí èèpẹ̀ náà yan ìpín wọn. La ṣe máa ń sọ wípé ìpín wa, àyànmọ́ wa, kólúwa Ọlọ́run Elédùmarè jọ̀ọ́ kó má ṣe burú.
Àmín.
Àfẹni tá a bá ṣí lójú ló lè rí, ẹni tá a bá sọ fún ló lè mọ̀. Ṣé ẹ mọ̀ wípé bá a ṣe jókòó yìí, èèyàn lè dédé wọlé àdúrà yìí wá láì bá wa sọ̀rọ̀ rárá? Tó bá jẹ́ pé ọkọ ọ̀run dà á láàmú, tí Ọlọ́run bá ṣetán láti tú sílẹ̀, á ṣí wòlíì yẹn lójú, á ṣí ìránṣẹ́ Ọlọ́run yẹn lójú pé wóò, ọkọ ọ̀run dà á láàmú tàbí aya ọ̀run dà á láàmú. Tírú ẹni bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ àti súnmọ́ wòlíì yẹn tàbójìṣẹ́ Ọlọ́run yẹn, Ọlọ́run lè sọ fún ẹni yẹn, fún wòlíì yẹn àbóṣe Ọlọ́run yẹn pé bí léèrè pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ṣó ń gbénú ayé ẹ̀ ṣẹlẹ̀. Àwọn tó máa ń ní ìpèníjà ọkọ ọ̀run tàbí aya ọ̀run yẹn, Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ńgbà míì kó rí bẹ́ẹ̀. Nígbà tán bá délé ayé, tí àwọn bá bá àwọn wòlíì Ọlọ́run tòótọ́ àti òdodo pàdé, gbogbo ìdè yẹn á tú. Ṣe rí ìtẹ̀tún sọ yìí náà, abala kan nìyẹn.
Lọ́tọ̀.
Ìgbàgbọ́ àwọn èèyàn wa máa ń miss kìíní yẹn up. Ṣé ẹ rí ẹni tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run bá ń bájà, ó dá dúró.
Ó yàtọ̀ sí ọmọ ẹlẹ́gbẹ́.
Ṣé ó dá dúró? Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí ọmọ ẹlẹ́gbẹ́, ọ̀tọ̀ làwọn náà. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yin náà láwọn ẹgbẹ́ yín lọ́rùn.
Ní bí mo ṣe wà yìí náà.
Ah, ẹ láwọn akẹgbẹ́ yín lọ́rùn. Bí mo ṣe wà yìí, mo láwọn akẹgbẹ́ tèmi lọ́rùn lọ́rùn. Bá a bá ní wọn ò sí, irọ́ là ń pa. Tí Ọlọ́run rán bà wá sáyé.
Ó ní ìláwọ̀bì sálẹ̀jì ìtàwọ̀bì rákà fàdínà ìláwọ̀bì yàrá fàdílì sáùdì iná. Gbogbo ẹ̀dá ènìyàn kénìyàn tá a bá ti dá ní àwòrán ènìyàn ló ní orí ọ̀fẹ́ láti jẹ́ kí Sátánì, àwọn ọmọ ogun ẹ̀ àbí agbára ayé kan jọ wò.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, adániwáyè, adániwáyege, ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà nínà ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn, kábíyèsí Olódùmarè. Mo kí níbi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wà jákèjádò àgbáyé. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Bẹ́ẹ̀ ṣe wẹ̀gbẹ́ mi, ẹ ti máa wojú ìránṣẹ́ Ọlọ́run tí mo wà pẹ̀lú ń bí. Mo kí yín mà.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun mà. Ẹ jọ̀ọ́, bá wa kí àwọn tó ń wò yín, kẹ́ ẹ sì dárúkọ yín.
Mo kí gbogbo ojú tó ń wò wá pátá ní àkókò yìí wípé a kú bí ojú ọjọ́ ṣe rí ní ọ̀dọ̀ tiwa níbikíbi tẹ́ ẹ bá ti ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Àlàáfíà Ọlọ́run á túbọ̀ máa bá gbogbo wa gbé.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọmọbọ́láńlé, ẹ jẹ́ ń sọ pé Senior Prophetess Ọmọbọ́láńlé Asapa lórúkọ mi, tẹ́yìn kan túmọ̀ wá sí Jaske Mama.
Jaske Mama.
Ẹ ṣeun.
Mo kí yín mà. Ó dáa, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó níbi tí Ọlọ́run ti ń lò yín. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
So gẹ́gẹ́ bí ìpè tí Ọlọ́run pè wá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo jẹ́ ọ̀kan pàtàkì pàtàkì lára ọmọ ẹgbẹ́ Kérúbù Séráfù Mímọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà tí a dẹ̀ wà ní ìpínlẹ̀ Ògùn bí, nínú ìjọ Emmanuel Spiritual Church of Christ, Eléwéẹran, nílùú Abẹ́òkúta.
Tọ́, ó dáa, ẹ ṣeun. Tá a bá ní àwò, yóò ti tójọ́ méjì mẹ́ta kan. Kì í tiẹ̀ ṣe pé tá a bá ní àwò, torí àwọn tó ṣẹ̀ ń wò yín lórí kan lè jẹ́ àjèjì díẹ̀ sí lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Mo mọ̀ pé ó ti lónírúurú àwọn bí ìpèníjà tí ẹ ti ń kojú lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, àbí kàn ń dùn yín ní látìgbà yẹn?
Ah, orin kan ní bó ti wù kórun kó mú tó, sọmọ dúdú díẹ̀ yóò wá, bó ti wù káyé wá láyọ̀, yóò la kókó ẹkún rẹ̀. Ah, kò gbọ́dọ̀ máa dùn lọ́yùn gbá. Lóòótọ́, àwọn ìpèníjà ó máa wà lóríṣiríṣi fún ìránṣẹ́ Ọlọ́run, bóyá lọ́kùnrin tàbí lóbìnrin. Kò sẹ́ni tó máa sọ pé òun ò rí àdójúkọ kan tàbí ìpèníjà kan, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń gbé wa borí ní ọ̀pọ̀ ìgbà. Ìpèníjà pọ̀, mélòó la fẹ́ sọ? Àkọ́kọ́ náà, àwa jẹ́ bí ẹnìkan tó jẹ́ wípé Ọlọ́run má jẹ́ ká gbàṣẹ́ ìránṣẹ́ ní tipátipá. Kò yé yín, Ọlọ́run má jẹ́ á gbà ní tipátipá. Á fọkàn sí pé ká ṣiṣẹ́ ara. Bí a bá ṣiṣẹ́ ara wa wọlé, àti ẹ̀ rántí pé bóyá ẹnìkan yẹ kó ṣiṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó tó àkókò tọ́lọ́run pè wá, ibi tí ìpèníjà yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Tí Ọlọ́run sọ pé ó yá, ó ní ìpè rẹ o bàbá tó fi pè mí, ìpè rẹ o bàbá tó fi pè mí, jẹ́ kó di mímọ̀ fún gbogbo àgbáyé.
Gbà mí lọ́wọ́ ènìyàn tí paná ògo ìràwọ̀. Ẹ má bínú, iṣẹ́ Olúwa náà ló tún gba òyìn díẹ̀ lápá abẹ yẹn. Tó nígbà tó tó àkókò tó Ọlọ́run sọ pé ó yá, àwọn ò fọkàn sí àgbá, ṣùgbọ́n Ọlọ́run kò sí bó ṣe fẹ́ bá a ṣe, o ò lè bàjà kó wíìn ní ẹ̀, kò ṣeé ṣe. O ò lè sọ pé o ní àwíjàre níwájú Ọlọ́run, kò ṣeé ṣe. Tó bá pè ẹ́, ó pè ẹ́ ni. Tó bá yàn ẹ́, ó yàn ẹ́ ni. Wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹni tí a pè, òun la pè, tá a sì yàn, tá a ṣe lógo. Bó ti jẹ́ gan nìyẹn. Ìpèníjà pọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbé wa borí ìpèníjà. Àwa náà wà mọ́ Ọlọ́run ní Ọlọ́run àti tẹ̀síwájú.
Ó dáa. Ẹ tá a bá sọ̀rọ̀ lọ sápá abẹ yẹn, ó yẹ ká tún mú lọ sí apá òdì kejì ẹ̀, tó ń túmọ̀ sí wípé ọjọ́ wo ló jọjọ́ mánigbàgbé ẹ̀ tó nu yín dùn jùlọ lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ yìí?
Ah, ọjọ́ tí ó jẹ́ ọjọ́ mánigbàgbé tó mú inú mi dùn jùlọ, ọdún ni, kì í ṣe ọjọ́.
Ọdún ni, kì í ṣe ọjọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yá.
Ọdún yẹn ti tó ọdún 25 sí ìsìn, ọdún 25 sí ìsìn, tí n bá ní kí n kà dáadáa. Lára iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run pè wá sí, tí mo sọ pé a kọ́kọ́ ṣe etí kunkun, ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá ti ṣe etí kunkun, ọwọ́ agbára lọ́lọ́run fi máa ṣìkún òfin Ọlọ́run lọ́lọ́run máa fi mú wọn gbà mí. Ọlọ́run fi ọwọ́ agbára yẹn mú wa. Mo dúpẹ́ lọ́wọ́ olùdásílẹ̀ ìjọ mi yìí, to his blessed memory, our most senior apostle Gabriel Raimi Sanni, bàbá ọmọ tó ju bàbá ọmọ lọ. Ẹ torí kò sí bí màá ṣe wà nírú ìjókòó yìí tí orúkọ wọn ò ní hàn nínú ẹ̀. Bàbá yẹn ni Ọlọ́run fi ṣe gàrí tíra mi lọ́dún yẹn, bí àṣà àwọn kan lọ́lọ́run fi gba ìṣàkóso lórí mi lọ́dún náà. Nígbà tí Ọlọ́run sọ pé ó yá, ẹ mọ̀ bí kéèyàn máa ṣe ti kunkun, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ìlànà nínú ètò aláṣọ funfun, à ń lọ, wọ́n á sọ pé orí òkè ẹ̀mí, mi sọ èyí tó ti di yẹ́bẹyẹ̀bẹ báyìí o, mi sọ èyí tó ti di tọ́rọ́ fọ́nkálé báyìí o, torí pé nínú ìjọ tèmi wáyé, kí ẹlẹ́mìí kan tó sọ pé òun á gorí òkè, ọdún bíi a lè ka ọdún 6, 7, 8, tó sì jẹ́ pé níbì kan àwọn kan máa dùbúlẹ̀ ṣeré ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nínú ìjọ aláṣọ funfun, àwọn ẹ̀ka kan wà, àwọn task force kan wà tí wọ́n ti ń bójú tó rú nǹkan bẹ́ẹ̀, tí ìyàtọ̀ sì ti ń dé bá wọn. Ní ọdún tèmi sọ yìí, bí ìgbà tí ẹ̀mí kọ sí mi, bí n bá sùn, àwọn màláìkà yá dé, bí mo bá rìn, wọn á dé. Àṣé bí Ọlọ́run ṣe fi hàn mí ló fi hàn àwọn ẹlòmíì náà pé ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún alóore kó fi ara lẹ̀, kó fi ara lẹ̀. Ọlọ́run sọ pé òun wà nítòsí, òun ṣetán láti lò wọ́n torí pé òun fẹ́ gba ọwọ́ wọn tú ọ̀pọ̀lọpọ̀ ọkàn sílẹ̀. Àṣé òótọ́ ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé tara la gbé dání ńgbà náà, tẹ̀mí ò tiẹ̀ fi fẹ́ẹ̀ fẹ́ ṣe nǹkan kan lójú wa, kò jọjú. Ah, lọ́dún tí mò ń sọ yìí, mo kàn rí ara mi pé ojú ti gan, ara ti gan, yìí tí ẹ̀ mọ tí mo tiẹ̀ rìn mọ́ bí tí mo wà, torí pé nígbà tí Ọlọ́run kọ́kọ́ mú ìkìlọ̀ yẹn wá, mo sì ń lè jẹun. Ó dé àyè kan, mi ò lè jẹun mọ́. Ṣé rí, nígbà tí mi ò lè jẹun mọ́ yẹn, mo tún wò pé a máa mu tíì, a máa mu, mo ṣáà mu tíì. Nígbà tó tún yá, tíì yẹn àtún lè mú mọ́. Ó yá, mo padà sórí omi, mo mu omi yẹn. Tí n bá jẹ́ làárọ̀, omi ni máa mú, ọ̀sán omi ni máa mú, alẹ́ omi bá máa sùn, omi ni máa mú. Ó jẹ́ lọ, kò tiẹ̀ kò wọ́n sí wa pé ká jẹun pàápàá. Ṣé rí, nígbà tó tún yá, omi mímu yìí ò tún lọ lẹ́nu mọ́. Nígbà tó omi mímu yẹn ò wá lẹ́nu mọ́, kódà ibi tẹ́mi gan tún ti wá mọ̀ bíi pé kìíní ó dojú ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n lábẹ́ àkóso bẹ́ẹ̀ náà, Ọlọ́run kò jọ kó bá wa bá ẹ̀mí agídí wí. A sì ń forí rọ̀ náà nípa ẹ ṣe bá ṣe mú mi bá dà bẹ́ẹ̀ mú mi má mú mi mọ́ náà nìyẹn. Gbogbo àwọn ọmọ ìjọ mi lè sọ sí tí mò ń sọ yìí, àwọn ìyá ìjọ wa, bàbá ìjọ wa lè ṣẹlẹ́rìí. Ní àkókò yẹn, mo gbẹ wá ni. Bẹ́ẹ̀ bá mo gbẹ wá bí ẹnu mi ṣe gùn rèé. Gbogbo àwọn tó bá rí mi á máa béèrè pé kí ló ṣe mí, kí ló, èmi náà lè sọ pé báyìí ló ṣe mí. Ṣùgbọ́n ohun tó mú mi tí mo fi rántí olùdásílẹ̀ ìjọ mi, bàbá mi nínú Olúwa, bàbá mi Gabriel Raimi Sanni, mo kàn rí pé ní ọjọ́ náà, ara ni ọ̀tá mi gan. Ó ṣe mí bíi kí n bomi sára, mo bomi sára. Nígbà tí mo bomi sára látòrí délẹ̀, mo kàn rí pé ohun tí mo rí mọ́, mo kàn rí pé mo kàn mú aṣọ kan sọ́rùn ni, mo dẹ̀ jáde kúrò nínú ilé, mo wá ń lọ ní ọ̀nà ibi tẹ́ ẹ bá wọlé yìí ni. Mo kàn rí pé mò ń lọ lójú ọ̀nà yẹn ni. Bí mo ṣe ń lọ lójú ọ̀nà yẹn, bàbá ìjọ mi, olùdásílẹ̀ ìjọ mi, ń sọ fún màmá ìjọ lọ́wọ́lọ́wọ́ pé jọ̀ọ́, bá mi sọ fún arábìnrin yìí alóore pé.
Kó fi ara balẹ̀. Bí mo ṣe ń rí yẹn kò bọ́ sí rárá. Àwọn màláìkà yẹn ti dé, Ọlọ́run ti dé, a fẹ́ gba owó ètò ọ̀pọ̀lọpọ̀ ọkàn sílẹ̀. Wọ́n sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni mo kọjá. Bí mo ṣe mo kàn ń lọ ní omi ìmọ̀ ibi tí mò ń lọ o.
Ẹ kàn ń lọ ní tiyín ni.
Mo kàn ń lọ ni, mo kàn mọ̀ pé mo jáde ńlé, ọ̀nà mi ti jìn. Ohun tí mo kàn gbọ́ bí ìgbà tí wọ́n pèèyàn ní bí máìlì 3 5 ránṣẹ́ ni pé wọ́n fi orúkọ ọmọ mi pè mí, ìyá lágbájá. Ṣe rí ìyá lágbájá yẹn, mo gbọ́ láti ọ̀nà jíjìn wá. Bí mo ṣe gbọ́ láti ọ̀nà jíjìn wá yẹn, mo kàn dúró ni, mi ì lè wọ ẹ̀yìn náà, mo kàn rí pé mo dúró ni. Dídúró tí mo dúró yẹn, ó ti yí àwọn, wọ́n sáré lé mi mú. Mo kàn rí pé wọ́n dì mí lọ́wọ́ mú, mo rá ń tẹ̀lé wọn bọ̀, mo ń tẹ̀lé wọn bọ̀. Wọ́n dẹ̀ mú mi wá sí inú ìjẹ́ mi. Bí mo ṣe lọ orí òkè ọjọ́ 9 nìyẹn. Bí mo ṣe lọ orí òkè ọjọ́ 9 nìyẹn. Ìgbà tí Ọlọ́run lò wá fún àwọn iṣẹ́ ní àkókò yẹn tá a padà sínú ara ni mo tó wò pé ẹ dúró ná, ó mú wà yìí.
Kí ni mò ń ṣe ń bí?
Báwo ló ṣe jẹ́? Ọ̀nà wo ló gbà wá? Mo kàn wá, iyè mi wá sọ pé mo kàn mo bomi sára, mo dẹ̀ jáde ńlé. So ibi tí mo end ẹ̀ sí rè. Inú mi wá dùn nígbà tí mo padà sínú ara, tí mo rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí Ọlọ́run ti ṣe. Mo rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ìlú oríṣiríṣi wá. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ọkàn tí wọ́n ṣe ìjẹ́rìí bí Ọlọ́run ṣe tú wọn sílẹ̀. Mo rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ bí agbára Ọlọ́run ti tó. Ó wá jẹ́ kínú mi dùn gẹ́gẹ́ bí ìbéèrè yín pé aha, so ohun tí Ọlọ́run ti torí ẹ̀ ṣe ìkìlọ̀ bá wa sọ̀rọ̀ rí pé àkókò tó láti wá ṣiṣẹ́ òun Ọlọ́run. Ṣe rí nígbà tí mo rí gbogbo nǹkan yẹn, ó jẹ́ kínú mi dùn jọjọ, ó wá fún mi ní ìṣírí láti máa tẹ̀síwájú.
Ọ̀rọ̀ rèé, ó dà ìyẹn bẹ́ẹ̀. Tá a bá ní àwò gẹ́gẹ́ bí onírìírí, torí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ra mẹ́nu báyìí nípa ìyọdún tó ti jẹ́ sẹ́yìn, ó fi hàn wípé onírúurú nǹkan ni ẹ ti máa kojú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ìyẹn ló wá fẹ́ kí n béèrè àwọn ìbéèrè yìí wípé àwọn èèyàn máa ń pariwo nígboro, wọ́n sì máa ń sọ káàkiri wípé ọkọ ọ̀run wà, ọkọ ọ̀run wà, kódà àwọn á máa wípé ìyàwó ọ̀run gan wà. Ẹ ó dáa, ìránṣẹ́ Ọlọ́run ní gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ṣé lóòótọ́ ni àbí irọ́ lásán ni wà ńbẹ̀?
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ béèrè yìí? Ọ̀rọ̀ ńlá ni. Ó dẹ̀ kọjá ohun tí èèyàn lè fi ojú lásán rí. Bí àṣà àwọn eléyìnbó, wọn á ní wà spiritual.
Ẹ̀mí.
Ó jọmọ́ ohun tó gbé ọ̀rọ̀ ẹ̀mí dání, ìran ni. Bíbélì sì sọ pé àfi ẹni tí a bá fi ìran náà hàn ló lè rí ohun ìjìnlẹ̀. Ṣé ẹ rí ọkọ ọ̀run, tá a bá ní ká sọ ní ti ẹ̀mí, ó wà.
Pọ́kọ ọ̀run wà.
Ah, bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó wà. Ìran ọ̀run ni, ẹni tá a bá fi hàn ló lè rí. Ṣé ẹ rí tí èèyàn bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run alààyè lóòótọ́, tí Ọlọ́run fún ní ẹ̀bùn ìríran, tó fún ní ìṣíjú, ìgbóhùn, ìmọ̀ àyà, á ti yé àwọn tó wà ní ìlànà yìí bí mo ṣe ń sọ yẹn. A lè fún ní orí ọ̀fẹ́ láti rí n tá à ń pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tí kò bá ti ní àwọn ẹ̀bùn wọ̀nyí, ó ṣòro fúnra ẹni bẹ́ẹ̀ láti gbàgbọ́. Bóyá ẹ jẹ́ ká tún mọ̀ báyìí, ní tó lè mú kí àwọn èèyàn tún gbàgbọ́ ní àwọn èṣe kan tó bá ń ṣe lára ẹni tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run bá ń bájà.
Kí wàá ní àwọn ìṣe yẹn?
Àwọn ìṣe yẹn rèé. Wọ́n ní adélé ayé, a wà lọ́run, akúnlẹ̀ àyànpín ni o. Wọ́n wá fi tì pé adélé ayé ojú ń kán wa. Tó bá sọ pé kéèyàn yànpín lọ́run, àyànmọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yàn tí yín gbà tẹ̀ ń bọ̀.
Pé mo yan tèmi látòdì ọ̀run.
Ẹ̀yin náà yan ti yín. Bí mo ṣe jókòó yìí, mo yan tèmi.
Ẹ̀yàn Tiyín.
Ọmọ tá a bá bí lẹ́ni tó bá ké wẹ́ẹ̀ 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 nínú ẹ̀jẹ̀, ó ti yan tiẹ̀. Gbogbo ẹ̀dá alààyè kan tí ń bẹ lórí èèpẹ̀ náà yan ìpín wọn. La ṣe máa ń sọ wípé ìpín wa, àyànmọ́ wa, kólúwa Ọlọ́run Elédùmarè jọ̀ọ́ kó má ṣe burú.
Àmín.
Tá a bá rí èyí tó burú ń bẹ̀, A máa fi àdúrà rà á padà, torí Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé búburú ni gbogbo àwọn ìgbà àti ọjọ́, ṣùgbọ́n ká máa fi àdúrà ra ìgbà padà. Ṣebí ó ní ọjọ́ kan tá a fi bí wa, ó ní wákàtí kan tá a fi bí wa, ó ní àkókò tá a fi wá sílé ayé. Ìpín kan la fi wá sílé ayé, àyànmọ́ kan ló bá wa wá sínú ayé. Ó dà, ẹ jẹ́ ká wá wò ó. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọkọ ọ̀run, wọ́n á ní bí wọ́n ti ń ṣe láyé, òun ni wọ́n ń ṣe lọ́run. Mo sọ, mo ní ọ̀rọ̀ yìí wà spiritual. Àfẹni tá a bá ṣí lójú ló lè rí, ẹni tá a bá sọ fún ló lè mọ̀. Ṣé ẹ mọ̀ wípé bá a ṣe jókòó yìí, èèyàn lè dédé wọlé àdúrà yìí wá láì bá wa sọ̀rọ̀ rárá? Tó bá jẹ́ pé ọkọ ọ̀run dà á láàmú, tí Ọlọ́run bá ṣetán láti tú sílẹ̀, á ṣí wòlíì yẹn lójú, á ṣí ìránṣẹ́ Ọlọ́run yẹn lójú pé wóò, ọkọ ọ̀run dà á láàmú tàbí aya ọ̀run dà á láàmú. Tírú ẹni bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ àti súnmọ́ wòlíì yẹn tàbójìṣẹ́ Ọlọ́run yẹn, Ọlọ́run lè sọ fún ẹni yẹn, fún wòlíì yẹn àbóṣe Ọlọ́run yẹn pé bí léèrè pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ṣé ó ń gbénú ayé ẹ̀ ṣẹlẹ̀. Tí wọ́n bá bí, tó bá sọ pé ẹ ó ń gbénú ayé òun ṣẹlẹ̀, ṣe mọ̀ pé wòlíì yẹn jánà nìyẹn? Àbẹ́mọ̀?
Bẹ́ẹ̀ni.
Látara pé ó jánà yẹn, Ọlọ́run òun fi nǹkan hàn ni. Tó bá jẹ́ bí òkè ìṣòro ni, kó má fi solution tì í.
Bóyá ní solution nù.
Ah, ah.
Ṣé báwọn kan sọ pé àwọn míì máa ń kàn ń rí ni wọn ní solution?
Solution wà ń bẹ́ẹ̀ o. Ẹ béèrè pé kí ni solution yẹn?
Kí ni solution?
Àdúrà ni.
Ah, àdúrà nìkan?
Apá àdúrà ká. Ẹ gbàgbọ́ pé apá àdúrà ká?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń àdúrà, kò sí ní tádùá ò lè ṣe.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Kí ni à ń pè ní agbára? Agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ni. Níbi tí agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè bá dẹ̀ ti wà tó ń fọhùn jáde lótìtọ́ àti òdodo ni mo sọ o, mi ò sọ ń tá a fi mí kún. Ah, ẹ wò, kò sí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ò lè ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣe fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ ẹ̀rọ Ọlọ́run yìí, Luke 9, ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní yẹn, ẹ rí i pé arákùnrin kan wà, afọ́jú ni.
Nínú Bíbélì, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, afọ́jú ni, Bátílómì afọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí Jésù ń ṣeṣẹ́ ìyanu tó dé apá ọ̀dọ̀ Bátílómì afọ́jú, àwọn èèyàn tó wà ní inú ìpéjọpọ̀ yẹn ń bí léèrè pé dúró náà, arákùnrin yìí tó fọ́ lójú yìí, ṣé ẹ̀ṣẹ̀ ni àbí ó kàn wọn Ọlọ́run ni ó mọ̀ọ́mọ̀ dábẹ́? Ẹ béèrè pé kí ni èsì tí Jésù fún wọn?
Kí lè ṣe tí Jésù?
Jésù fún wọn ní èsì. Ó ní a mọ̀ọ́mọ̀ bí bẹ́ẹ̀ láti inú ìyá ẹ̀, nítorí kí ni? Kí ògo Ọlọ́run kó lè farahàn fáráyé rí.
Kógo Ọlọ́run kó lè farahàn fáráyé.
Ṣé ẹ rí àwọn tó máa ń ní ìpèníjà ọkọ ọ̀run tàbí ayé ọ̀run yẹn, Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ńgbà míì kó rí bẹ́ẹ̀. Nígbà tán bá délé ayé, tí àwọn bá bá àwọn wòlíì Ọlọ́run tòótọ́ àti òdodo pàdé, gbogbo ìdè yẹn á tú, àjàgà yẹn á já, àwọn ọ̀run adáná sun, wọn á sì gba òmìnira. Ẹjọ́, ṣé ògo Ọlọ́run ti farahàn bí àbí ò farahàn?
Ó farahàn.
Òun ló jẹ́ sọ wípé tí wọ́n bá rí wòlíì òtítọ́ àti òdodo, àjàgà yẹn á bọ́. Ọkọ ọ̀run wà o, ayé ọ̀run sì wà, ṣùgbọ́n àdúrà náà lè fi ṣẹ́gun.
Ó dáa, ẹni tí ọkọ ọ̀run bá ń bá jà láì tí ì sí wòlíì kankan tó sọ fún, torí ẹlòmíì ká sọ pé kò tiẹ̀ tí ì ṣe sí pàdé wòlíì tó lè bá sọ tàbí tó lọ rán sí i, ṣé èèyàn fúnra ẹ̀ lè mọ̀ pé òun ní ọkọ ọ̀run tàbí ní aya ọ̀run?
Ẹ ṣe, ó pín sọ́nà méjì.
Okay, ẹ ṣì káwò.
Àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń mọ̀. Wọ́n máa ń mọ̀ látara àwọn ohun tí wọ́n ń rí.
Bíi?
Yálà lójú oorun wọn, lójú àlá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé nígbà tí wọ́n bá fi ẹ̀gbẹ́ lélẹ̀, tí wọ́n bá sùn tán, àwọn ọkọ ọ̀run yìí á máa dé. Kódà wọ́n á máa bá ọ̀pọ̀lọpọ̀ wọn ní àjọṣepọ̀ lójú oorun. Àmì kan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, nígbà tí ọkọ ọ̀run yìí bá ti di tó ti jinlẹ̀ sínú ayé wọn gan, tí èèyàn ò bá ní Ọlọ́run, kó ní Jésù Kristi, kó sì ní ẹ̀mí mímọ́ tí ó máa jagun fún ní gbogbo ìgbà, tó bá jingiri sínú ayé wọn, táwọn náà tẹ́wọ́ gbà á, Ẹ káàbọ̀ ẹ sínú àwọn ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá rí nǹkan pa tètè fàdúrà tí ọ̀pọ̀lọpọ̀ adẹ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ ni, irú nǹkan bẹ́ẹ̀ máa wá gbilẹ̀ sí. Ṣé ẹ rí àwọn tí wọn ò bá tètè fi àdúrà jagun lórí ayé wọn, pàápàá tó bá jẹ́ ọkùnrin àbí obìnrin tí àwọn nǹkan ọ̀run yìí ń dà láàmú, wọ́n á gbé ẹni wá, wọ́n á gbé ìrọ̀rí wá, kódà wọ́n á yọ rúmà palọ̀ sínú ayé wọn ni. Ẹ wò wọ́n á yọ síbẹ̀ bí wọ́n ti yọ rèé.
Wọ́n yọ duplex
Tó bá jẹ́ obìnrin ni, irú ẹni bẹ́ẹ̀ ó lè fẹ́ ọkọ igba tí ò ní dúró lọ́wọ́ ẹ̀.
Ọkọ igba?
Bẹ́ẹ̀ ni, ó lè máa kà á látòrí ìkíní, ìkejì, kẹta, yóò dórí igba, kò wá ní sí kan tó dúró lọ. Ẹ wá bí léèrè pé ẹ jọ, kí ló fà á táwọn ọkùnrin yìí ò fi ń dúró? Kò ní lè dáhùn. Á kàn ní nǹkan mọ́ ọkàn dáàrin kan, ẹ sì rí mi yóò dàbí egbin báyìí látòrí délẹ̀ ni. Ẹ wò ó pé kí ló dé tọkùnrin máa sọ pé òun fẹ́ bá rú eléyìí jà, pé òun fẹ́ mọ́ òun náà kọ́ ọ, ṣùgbọ́n májẹ̀mú ọkọ tó ti dúró yẹn òun ló fa àwọn ìṣe yẹn. Ìmí ìkẹ̀dẹ̀ ní àmúbọ̀ ohun rere ni. Bó bá dáwọ́ léṣẹ́ kan báyìí, á kówó lé lórí rẹpẹtẹ, á kówó jọjọ lé lórí, kò ní mọ bó ṣe ṣe. Owó yẹn wọgbó àtú ni. Tí ò bá ní Jésù, tí ò bá sí agbára ẹ̀mí mímọ́ tó nítọ̀hún lè fi jagun ayé lórí ní tá à ń sọ yìí, onítọ̀hún á wà lójú kan náà ni. Ìmí àní ẹ wò ó, láì jẹ́ pé nìkan bá gbélé o, òun àtẹ̀tí ẹnìkan náà ní o, ó lè lóun kówó síbi kan, òun ò rí mọ́. Àwọn tá a ti rí, tá a ti rí mọ̀ dáadáa dáadáa ni. Ó lè ní owó ni mo kówó síbì kan, òun kò dẹ̀ sẹ́ni tó wọlé, ilẹ̀kùn yàrá mi ò sí ṣíṣí.
Ó sì mọ bẹ́ẹ̀, ó gbàgbé bẹ́ẹ̀.
Ó débẹ̀ kò bá mọ́ ni. Ìmí òdì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Èyí tí orí bá wá bá ṣe, bóyá nígbà míì tí wọ́n bá fún un lórí ọ̀fẹ́ pé ó dáa, ayọ̀ǹda fún ẹ lọ́kọ lóyún, ó bá bímọ, ọmọ yìí ní máa dúró. Bí àdúrà bá dolẹ̀, bí àdúrà bá tólẹ̀, wọ́n ní ọkọ ọ̀run ni, ọkọ ọ̀run ni. Àfi kí wọ́n dúró lórí Jésù Kristi àpáta ayérayé, torí pé ilẹ̀ mìíràn yanrìn ni, kán fi àdúrà jagun kó nítọ̀hún lè jájábọ́.
Ọ̀dà ẹ ọ àpẹẹrẹ ọkọ ọ̀run lẹ ti sọ yẹn, táwọn ìyàwó ọ̀run ńkọ́, báwo ló ṣe máa ń dà wọ́n tó bá níyàwó ọ̀run láàmú, báwo náà ṣe máa lè mọ̀?
Wọ́n ní bó ṣe wà ní lìkì náà ló wà ní gbàǹjà. Òwe àwọn baba ńlá wa ló sọ bẹ́ẹ̀. Bó ṣe ń ṣẹlẹ̀ lápá ọ̀dọ̀ àwọn ọkùnrin, obìnrin náà ló ń ṣẹlẹ̀ lápá ọ̀dọ̀ àwọn ọkùnrin. Àwọn ọkùnrin yẹn, ẹ rí ti àwọn ọkùnrin míì tó jẹ́ pé inú bíbí ni tí wọ́n ṣáá, inú kan máa bí wọn ni, wọn ò ní lè nífaradà fóbìnrin. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin kẹ̀dẹ̀ ni àwa fẹ́ yín ọkùnrin tí ara yín balẹ̀, tí ọkàn yín balẹ̀, táwọn ká irú arákùnrin yìí bí n bá fẹ́ arótù mi ń bẹ̀, kò ní sí ìdààmú. Ṣùgbọ́n ìmí ìbáyìí, ọkùnrin mi báyìí, ìmí ìbínú náà máa gbé sínú ẹ̀. Ẹ jọ̀ọ́, mo jẹ́ obìnrin sà, èmi àti yín à ń sọ̀rọ̀ lọ́kọ-láya, mo wá ṣe bí tó ń wá yín wá, mo rí i pé ẹ̀mí ìbínú gbé yín wọ̀, mo gbìyànjú láti dẹ́kun ẹ̀ títí, ṣé màá dúró?
Irọ́.
Kóbìnrin míì tún dé kó tún jẹ́ bákan náà ni, bí ó ti mọ rí nìyẹn. Wọ́n máa ń fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yẹn ní ẹ̀mí ìbínú a máa bá ọ̀pọ̀lọpọ̀ wọn jà gan. Iṣẹ́ ẹlòmíì náà wọn ò ní jó lọ déédéé lápá tọ̀dọ̀ àwọn ọkùnrin. Ẹ̀ẹ́dẹ̀ rí ọkùnrin míì náà yóò pé ah, bó bá ṣe ń ní ìbálòpọ̀ kan pẹ̀lú obìnrin míì ni yóò mọ mú míì, ni yóò lọ máa sọ́lẹ̀, ni yóò mọ mú míì, ni yóò mọ sọ́lẹ̀ yẹn lójú oorun tàbí lójú àlá. Nǹkan yẹn náà máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ìdènà àti ìfàsẹ́yìn fún àwọn ọkùnrin tó bá níyàwó ọ̀run. Àdúrà ló lè ṣẹ́gun.
Ó dà, tá a bá ń sọ̀rọ̀ nípa ọkọ ọ̀run, ìyàwó ọ̀run báyìí, ojútùú ẹ̀ ti ní àdúrà ni. Ó dà, ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìtọ́ jókòó. Àwọn míì wà, wọ́n máa ń pè wọ́n ní ọmọ ẹlẹ́gbẹ́. Ṣọ́mọ ẹlẹ́gbẹ́ wà àbí òsín tó ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé ẹ rí ìtẹ̀tún sọ yìí náà, abala kan nìyẹn.
Lọ́tọ̀.
Ìgbàgbọ́ àwọn èèyàn wa máa ń mix kìíní yẹn up. Ṣé ẹ rí ẹni tí ọkọ ọ̀run tàbí aya ọ̀run bá ń bájà, ó dá dúró.
Ó yàtọ̀ sí ọmọ ẹlẹ́gbẹ́.
Ṣé ó dá dúró? Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí ọmọ ẹlẹ́gbẹ́, ọ̀tọ̀ làwọn náà. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yin náà láwọn ẹgbẹ́ yín lọ́rùn.
Ní bí mo ṣe wà yìí náà.
Ẹ láwọn akẹgbẹ́ yín lọ́rùn. Bí mo ṣe wà yìí, mo láwọn akẹgbẹ́ tèmi lọ́rùn lọ́rùn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́, ẹja tún yọ̀nà náà ẹ̀.
Ẹ ṣàlàyé.
Wọ́n pè é àwọn akẹgbẹ́. Ẹ mọ̀ pé a máa sọ pé nínú ayé ń bí, a sọ pé Àwọn akẹgbẹ́ yín, tá là ń pè láwọn akẹgbẹ́? Àwọn tá a jẹjọ́ irọ́, tá a jọ ń ṣe nínú ayé bí tá a jọjọ́ rẹ̀.
Ńbẹ̀.
Àwọn ẹlòmíì lè kóra wọn jọ bíi committee of friends ní akẹgbẹ́ ara wọn.
Àwọn ibi tó jẹ́ Bíi colleague.
Àwọn míì, bóyá akẹgbẹ́ ń bi iṣẹ́, bóyá akẹgbẹ́ pàápàá nínú ẹbí. A lè rí àwọn tó jẹ́ pé a jọ bí wọn, tá a jọ bí wọn wá sáyé ńgbà kan náà, ó lè jẹ́ inú ẹbí àbí ládùúgbò tí wọ́n sì ríra wọn dàgbà. Wàá gbọ́ pé akẹgbẹ́ mi nìyẹn o. Ó gbọ́ pé akẹgbẹ́ mi nìyẹn o. Ẹ gbọ́?
Àgbọ́yé.
Ẹ̀hẹ́. Ṣé rí, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹlẹ́gbẹ́dé, bá a bá ní wọn ò sí, irọ́ là ń pa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa ṣe jẹ́ onígbàgbọ́, tá a gbàgbọ́ nínú Ọlọ́run, tá a gbàgbọ́ nínú Jésù Kristi aláṣepé ìgbàgbọ́ wa, tí a sì gbà pé agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run ń bẹ láàyè tó ń ṣohun gbogbo nínú ohun gbogbo, ṣe rí ẹgbẹ́ tàbí kò ṣẹgbẹ́, ẹ wò, kékeré ni níwájú Kristi.
Kékeré ni.
Bí a ti ń ṣe ní ayé ni wọ́n ń ṣe ní ọ̀run. Ẹgbẹ́ wà, ẹgbẹ́ ọ̀run wà. Àwọn kan lè sọ pé, "Ah, emèrè lọ́mọ yẹn o." Àbẹ́ ẹ̀ tí gbọ́ rí?
Àmọye.
Ẹ̀ wọ́n sọ pé
A máa ń gbọ́ létí pé pé Mèrè wà, àmì rí mi dá mọ̀.
ẹ tí rí rí. Ẹ rí rí? Bẹ́ẹ̀ bá rí, ẹ̀ dá mọ̀.
Àmì tí rí. Àmì.
Àtò ẹ lójú inú tẹ bá ti ń wo yìí. Agbára Agbára ẹ̀mú Ọlọ́run ni ẹ béèrè fún.
Gbogbo nǹkan yọ lọ́hùn. Ọ̀dà, ẹ ṣe.
Tẹ́ ẹ bá béèrè fún, ẹ rí gbà, ẹ sì lè mọ òtítọ́ yàtọ̀ sí òdodo, ẹ lè rí ìmọ́lẹ̀ yàtọ̀ sí òkùnkùn. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé gẹ́gẹ́ bí ìbéèrè yín, wọ́n wà, ṣùgbọ́n tó bá dé ìlànà tí àwa wà yìí, agbára ẹ̀mú Ọlọ́run alààyè yóò tẹ̀rí agbára yẹn bá pátápátá.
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 Ó dà, ọkọ ọ̀run, ìyàwó ọ̀run, mo fẹ́ béèrè ìbéèrè kan lórí ẹ̀. Ṣé gbogbo èèyàn ló ní ọkọ ọ̀run? Ṣé gbogbo ènìyàn sì ló ní ìyàwó ọ̀run?
Gbogbo èèyàn kọ́.
Torí tẹlẹ́gbẹ́ ló jẹ́ kí n béèrè yẹn náà.
Gbogbo èèyàn kọ́.
Ló lọ́kọ ọ̀run.
Mo ti sọ nínú ọ̀rọ̀ tí mo sọ ṣáájú pé àwọn kan wà láti fi ògo Ọlọ́run hàn, nítorí pé ẹni tó bá nírú ìpèníjà yẹn tí wọ́n dà á láàmú, ẹ rí àwọn ẹlòmíì, wọn ò ní, wọ́n á kàn sọ pé lọ nínú àwẹ̀ ọjọ́ mélòó, lọ nínú àwẹ̀ ọjọ́ mélòó, kò sì lọ nínú àwẹ̀ wọn àdúrà, bóyá ọjọ́ 3, bóyá ọjọ́ 7, fi ṣòro pẹ̀lú ẹ̀. Àwọn ẹ̀mí kan wà tí wọ́n ń bọ́ ọ pàdé lójú oorun, lójú àlá rẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn ẹ̀mí, ẹ̀mí èṣù ń bẹ. Sátánì tí wàá ní àwọn kan gẹ́gẹ́ bí alágbára ayé tí wọ́n tún ń bẹ. Àwọn ẹgbẹ́ tá à ń sọ̀rọ̀ èyí náà tún ń bẹ. Ṣẹ́ǹdé?
Àgbọ́yé.
Èyí tó bá wá jẹ́ èyí tó ń dààmú èèyàn nínú àwọn tá a kà á lẹ̀ yìí, tí a bá fi wọn ìránṣẹ́ Ọlọ́run, ó lè sọ pé lọ nínú àwẹ̀, fasting and prayer, lọ fún odidi ọjọ́ 3. Tó bá gbà bẹ́ẹ̀, lọ fún odidi ọjọ́ 7. Wọ́n á máa sọ pé kẹ́lòmíì lọ nínú àwẹ̀ 20 ọjọ́ ó lé kan, 21 days. Ẹ mọ̀ pé ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni, àbẹ́bọ̀? Wọ́n á ní lọ Bible verse wà tó máa ṣàtìlẹ́yìn ẹ̀ nínú àdúrà. Nígbà tó bá ti ń jẹ iná Ọlọ́run sára, tí agbára yẹn bá ń wọnú ẹ̀, tí ògo yẹn ń fara wọn, táwọn ẹ̀mí yẹn gan bá dé, wọ́n á máa rí ẹni yẹn bí èèwọ̀, ẹni tí ò tún ṣe é súnmọ́ mọ́. Yálà lójú ayé, wọ́n á rí bí ẹni tí ò ṣe é súnmọ́ mọ́. Yálà lójú àlá, wọ́n máa rí bí ẹni tí ò ṣe é súnmọ́ mọ́. Torí kí ni? Ó ti gba iná Ọlọ́run, agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run ti wọnú àgọ́ ara yẹn, òun àti wọ́n ti dèèwọ̀ láti tún jọ pàdé. Ẹ jọ̀ọ́, nígbà tí Jésù Kristi olùgbàlà wa tí ó bọ̀ wá sí, tí Ọlọ́run rán bà wá sáyé, ó ní ìláwọ́bì sálẹ́jì ìtàwọ́bì rákà fàdínà ìláwọ́bì yàrá fàdílì sáùdì iná. Gbogbo ẹ̀dá ènìyàn kénìyàn tá a bá ti dá ní àwòrán ènìyàn ló ní orí ọ̀fẹ́ láti jẹ́ kí Sátánì, àwọn ọmọ ogun ẹ̀ àbí agbára ayé kan dán wò. Ṣùgbọ́n tí agbára ẹ̀mí Ọlọ́run alàyè bá dúró, wọn ò ní lè ráàyè. Ẹ̀ ń gbọ́ mi?
Àgbọ́yé.
Lórí tàwọn ẹlẹ́gbẹ́dé àti tọkọ ọ̀run àti táyé ọ̀run àti tẹ̀mẹ̀rẹ̀ àti tí nǹkan kan àbí tí gbà bí tàwo, Níbi tí agbára ẹ̀mí Ọlọ́run bá ti ń gbénú onítọ̀hún fọhùn, wọn ò ní lè dúró o. Wọn ò ní lè dúró.
Ó dáa, ẹlòmíì, ẹ jẹ́ mú láti bí ọkọ ọ̀run, mo ṣe ń bọ̀ nínú tẹlẹ́gbẹ́. Nínú ọkọ ọ̀run, ẹlòmíì sọ pé wọ́n ti dirú ẹgbẹ́ fún láìmọye ìgbà, wọ́n ti bóun ṣe gbàṣàwo síbẹ̀, ọkọ ọ̀run kò ì tí ì fi òun sílẹ̀. Ẹ gbọ́, sójútùú sì wà fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀?
Tó ẹ ṣe rí béèrè tẹ́ béèrè yẹn. Ṣé rí ẹrù Jésù fúyẹ́? Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Nítorí ẹ̀ ló ṣe ké sí wa pé ẹ wá, ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí sì ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí. Kí ni ìdí tí a fi gbé ìjọ Ọlọ́run kalẹ̀? Ìdí tí a fi gbé ìjọ Ọlọ́run kalẹ̀ ní gbogbo àwọn tó bá wà nínú ìdè, nínú àjàgà, kí wọ́n lè gba ìtúsílẹ̀. Jésù Kristi lọ́kọ ìjọ. Nígbà tí a rán Jésù wá sáyé, ṣe bá rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu tó ṣe. Ó lé ẹ̀mí òkùnkùn jáde kúrò nínú àwọn ènìyàn, ó sọ àgàn di ọlọ́mọ. Ẹ̀ ń gbọ́ mi? Ó la ojú afọ́jú, arọ, ó mú un dìde. Òkú ọjọ́ kẹrin ní Lásárù, ó mí sí ó di alààyè ọkàn. Ó ní Lásárù, dìde kúrò nínú oorun rẹ ni Jésù sọ fún. Kò sọ pé ó kú. Kódà ó sọ fún àwọn aráalé ẹ̀ pé àà, Lásárù kò kú, ńṣe ló sùn. Ó wá sọ fún Lásárù nínú ọwọ́ agbára rẹ̀ pé ó yá, Lásárù, dìde kúrò nínú oorun rẹ. Ọ̀rọ̀ yín rèé gẹ́gẹ́ bí ìbéèrè yẹn. Ojútùú wà. Àwọn kan á pé a ti dẹrù, a ti ṣe,
Ó ti lọ sọ́tún, ó ti lọ sósì, ibi kọ̀ náà ni.
Kọ̀ ló já sí, nítorí pé wọn ò gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Bíbélì yẹn tó sọ pé ẹ wá, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, tí ń ṣiṣẹ́, tí a di ẹrù wúwo lé lórí. Ẹ mọ̀ pé ẹrù wúwo ni. Ẹni tọkọ ọ̀run bá ń bájà, ẹrù wúwo ni, torí pé òun kò ní ríra ìdẹ́pọ̀ fẹ́ rí ilé ayé ẹ̀ láwọn tí wọ́n bá ń bá pò gidi gan. Mi ì sọ ní yọ̀bọ̀kẹ́ o, wọ́n kàn fi kàn ṣàjùlẹ̀ kó máa ṣe tiẹ̀.
Preamble.
Àbẹ̀ ẹ̀ ní ríru ẹ̀ sà.
Àmín.
Àwọn tí wọ́n dì tán dìdí wà nínú ogun yẹn mọ̀ ogun ni.
Tọ́jọ́ wọ jí.
Lórúkọ Jésù, tá a bá rí ẹnikẹ́ni tó bá wà nínú irú ìdè yẹn báyìí, ìbá ṣe ọkùnrin, ìbá ṣe obìnrin ni, lórúkọ Jésù, ẹ ó gba ìtúsílẹ̀.
Àmín.
Ogun ni, kì í ṣe ohun tó rọrùn. Pàdé ẹ̀bọ̀dà, kì í ṣe ohun tó rọrùn. Ṣé ẹ wá rí àwọn tí wọ́n wá sọ pé àwọn ti lọ sọ́tún lọ sósì, kọ̀ ló sì já sí yẹn, wọn ò tọ ibi tó yẹ kí wọ́n tọ̀ lọ ni. Wọn ò tọ Ọlọ́run ẹlẹ́dàá wọn lọ, torí Ọlọ́run ló lè ṣe ohun gbogbo. Àjàgà Ọlọ́run, àjàgà Jésù ó rọrùn, ó fúyẹ́. Kí ni a lè gbà? Kí ni à ń gbàdúrà fún? Kí ni à ń gbààwẹ̀ fún? Ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé láìsí àwẹ̀ àti àdúrà, ó ní iṣẹ́ ìyanu kan ò lè ṣe. Ẹni tó bá ti korú ojú ogun yìí, ó ti mọ̀ pé àwẹ̀ àti àdúrà ló lè tán ìṣòro yẹn. Á gbàdúrà, á gbààwẹ̀, á ṣe àwọn ìṣọ́ òru. Ṣùgbọ́n òru yẹn náà máa fi ń dé. Òun á wà nínú àdúrà nínú ìṣọ́ òru. Tó bá dé, tó bá nínú, tó rí pé ẹni yìí kò táwọn báyìí kò ṣe fọwọ́ kàn. Wọ́n wá lẹ́nìí, wọn ò ní iṣẹ́ kankan. Wọ́n wá lọ́la, wọn ò rí ṣe nǹkan kan. Wọ́n wá lọ́túnla, wọn ò rí ṣe nǹkan kan. Òwe àwọn bàbá wọn lẹ́ni tí kinní kan lé kó máa rọ́jù, bó ṣe rẹ ara ayé ló ra ara ọ̀run. Tó bá wá ní àwa tún wá tán rí i pé orí àdúrà ni wọ́n ń bá ẹni yìí ṣá ní gbogbo ìgbà. Ẹjọ́ lọ́jọ́ kan, ṣé àwọn náà nígbà ìsinmi? Òmìnira dé.
Kódà ìyẹn gbọ́ tìtọ̀ ojókòó nípa tìtọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́. Wọ́n ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ kan mọ̀ dá o, wọ́n ní béèyàn bá fẹ́ wọn, owó ni o, béèyàn wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ díẹ̀, owó orí tébù, owó orí chair, owó. Wọ́n ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ dá láti fẹ́. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí lẹ lè sọ lórí ẹ̀?
Ẹ̀rín ń pa mí ni ẹ ti ń sọ̀rọ̀ yìí.
Kí ló dé o?
Ẹ ṣe rí, láti ayé àwọn baba ńlá wa, wọ́n gbàgbọ́ wípé tá a bá ní ká sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́gbẹ́dé, àwọn kan wà wọ́n burú jáì, àwọn kan sì wà dáadáa ni wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Wọ́n á wá mú àwọn yẹn, wọ́n á wá gbé wọn lọ sí ìpele wípé ọmọ omi ni o, emèrè funfun ni o. Ṣé ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ mi yé yín náà?
Àgbọ́yé.
Wọ́n á wá gbé àwọn yẹn lọ sí ìpele yẹn. Àwọn tó bá ti jọ́ ọmọ omi báyìí, Tẹ́ bá ti lè máa tù wọ́n, tẹ́ bá ti lè máa rọ̀ wọ́n, ọkọ tó bá fẹ́ wọn, ah, yóò máa gbádùn wọn. Àwọn tó bá jẹ́ èmèrè funfun báyìí, tí wọ́n bá ti ń tù wọ́n, tí wọ́n ń rọ̀ wọ́n, tí wọ́n ń bóyá tí wọ́n ń ṣe oúnjẹ ẹgbẹ́ wọn fún wọn, inú wọn mọ̀ yọ. Ọkọ tó bá fẹ́ wọn yóò mọ̀ rí ṣe. Ìbéèrè kan ní kẹ́ jẹ́ kí n béèrè sà. Ẹni tí kò fẹ́ èmèrè láya, bóyá tí kò fẹ́ ọmọ mi, tí kò sì fẹ́ èmèrè funfun gẹ́gẹ́ bí wọ́n ti máa ń wí, tó kàn ṣalábàápàdé obìnrin kan tó fẹ́, tí Ọlọ́run sì jẹ́ kí ìdàpọ̀ wọn dára, wọn ò ṣoríire sà?
Ó di dandan.
Mo ní ṣé wọn ń ṣoríire sà?
Ó di dandan, wọ́n á ṣoríire.
Ẹ ṣé, ẹ ti dá mi lóhùn. Ibi ìdáhùn tẹ ẹ mú wá yẹn ni mo ti fẹ́ fún ẹ̀yin náà lésì. Ṣé ẹ rí àwọn tó máa sọ pé, "Ah, ẹ èmèrè ní o, èmèrè funfun ní," tán bá ti tọ́jú wọn báyìí, màá tún padà sí ìgbàgbọ́ àwọn baba ńlá wa. Ìgbàgbọ́ yẹn ni wípé nígbà tí wọ́n bá tù wọ́n, bóyá àwọn lè ní wọ́n lè kàn lè wo ọmọ kan ṣoṣo tí ìgbàgbọ́ tí wọ́n pé ọmọ mi ní o, èmèrè funfun ní o, ẹ lọ ṣe èkuru fún, ẹ lọ ṣe àkàrà fún, ẹ lọ wọ́n àwọn oúnjẹ tó jẹ́ ìbílẹ̀, Àwọn èso, wọ́n lè ní Wọ́n lè ní ẹ lọ rà á fún.
Ẹ lọ gbọ́gẹ̀dẹ̀ fún. Àwọn èso.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni wọ́n lè sọ pé kí wọ́n ṣe láti fi tu ẹni yẹn àti àwọn ẹgbẹ́ tí ìgbàgbọ́ àwọn baba ńlá wa gbàgbọ́ pé ó belong sí. Wọ́n dẹ̀ wò pé tó bá ti fi lè ṣe yẹn o, ah, ara tu òun. Tó bá ní ọkọ tó ń fẹ́, ara tu ọkọ. Kódà gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn baba ńlá wa, wọ́n á máa pa láṣẹ fún ọkọ irú àwọn ẹni bẹ́ẹ̀ pé kí wọ́n lọ ṣe nǹkan báyìí fún wọn, kí wọ́n ṣe nǹkan báyìí fún wọn. Àwọn tó bá jẹ́ ọmọ mi, wọ́n lè sọ fún wọn pé ó yá, bọ́ sí ọjà, kó rẹ já àrọ̀ tó gbagbá. Bó o bá rẹ já àrọ̀ tó gbagbá, wàá ṣe báyìí, wàá ṣe báyìí, wàá ṣe báyìí, wàá ṣe báyìí, ìtura dé. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn baba ńlá wa yẹn, bí wọ́n bá ṣe nǹkan yẹn lóòótọ́, ìtura dé o. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Ẹ o ní àwọn baba ńlá wa, wọ́n bá ṣe àrí bẹ́ẹ̀.
Ó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n níwọ̀n ìgbà tá a ti wà nínú Kristi Jésù Olúwa wa tó jẹ́ aláṣepé ìgbàgbọ́ wa, ẹni tí a gbàgbọ́ nínú ẹ̀, gbogbo àwọn nǹkan yẹn ó ti lọ pẹ̀lú àdúrà. Òun ní ààwẹ̀, ìṣòro, àdúrà máa kápá. Wọn á sọ pé gbàdúrà báyìí, gbààwẹ̀ báyìí, kódà wọn á tún fi àwọn sáàmù ọ̀rọ̀ Ọlọ́run ṣe àtẹ̀lẹ́yìn. Ẹ jọ̀ọ́, kí ló ju ọ̀rọ̀ Ọlọ́run lọ?
Kò sí.
Kò sí tó ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Kò sí ohunkóhun tó ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Nígbà tí wọ́n bá sọ pé gbààwẹ̀ o, gbàdúrà gẹ́gẹ́ bí ìlànà táwa wà, ká ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run báyìí láti inú sáàmù ọ̀rọ̀ Ọlọ́run, kó o sì fi gbàdúrà báyìí, tónítọ̀hún bá fi ọkàn sí tó ń ṣe, dandan ni àdúrà yẹn ti gbà, kò ní ní ìdènà. Ọ̀nà kan nìyẹn lápá ti ọ̀rọ̀ ẹ̀mí. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ẹ̀hẹ́, ṣé ẹ mọ̀ pé ibi tí èèyàn bá wà, òun lèèyàn máa ṣe. Gẹ́gẹ́ bí ìlànà táwa wà ń ta gbàgbọ́ nú ẹ̀ nìyẹn. A tún wá ní àwọn àfàdúrà jagun. Àwọn wòlíì ń bẹ, torí pé nígbà míì ogun yẹn wọn ò ní lè dájà. Ẹ gbọ́, àwọn tá à ń sọ yìí, àwọn tí wọ́n nírú ìpèníjà yìí, bóyá ti ọkọ ọ̀run, aya ọ̀run, ti ẹgbẹ́ mèrè funfun, àbí tí wọ́n á sọ pé ti yé mọ́, wọn ò lè dá ogun yẹn jà. Àwa ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí tó jẹ́ pé wọ́n á sọ pé, "Ah, kódà ní n tá a rí gbà náà, ó fi hàn pé bó ti rí gan nìyẹn." Ọmọbìnrin tá à ń sọ yìí, ó ní ẹgbẹ́ ọ̀run tó jẹ́ ti ìmùlẹ̀ yìí, tí àwọn yẹn dẹ̀ ń sọ pé ọ̀nà tó máa gbà bọ́ lọ́wọ́ àwọn àbí ẹni tó fẹ́ mú ẹ jàjàbọ́, àwọn fẹ́ rí.
Báwọn fẹ́ rí.
Ah, ah, ó wà bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ a ní ọ̀pọ̀lọpọ̀ ń dá májẹ̀mú, wọn á dá májẹ̀mú iye ọdún kan, nítorí ẹ̀ kàn rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wọ́n pé wọ́n dẹ̀ ti sọ pé ẹlẹ́gbẹ́ ni wọ́n sọ pé tó bá ti bímọ báyìí, tó bá ti bímọ tán ló máa jáde láyé o.
Ló máa padà o.
Ó dẹ̀ rí bẹ́ẹ̀, torí pé ó rí bẹ́ẹ̀ náà tún ṣe padà rántí. Ṣùgbọ́n níbi tí èèyàn bá ti ní Kristi, níbi tí agbára ẹ̀mí Ọlọ́run alààyè Bá ti ń jó bí iná tí ò fìgbà kan kú, gbogbo irú àwọn gbólóhùn yẹn, ọ̀ọ́ ẹ̀mí mímọ́ máa parẹ́ nínú ayé onítọ̀hún. Àti irú àwọn tí wọ́n sọ pé wọn ò ní lè ju iye ọdún kan lọ láyé, àwọn tá à ń sọ yìí, wọ́n ti dàgbà, wọ́n ti dògbó, táwọn náà máa ń jẹ́rìí ságbára Ọlọ́run pé, "Ah, ẹ bá wa dúpẹ́, iye ọdún báyìí, gbogbo ibi táwọn ti lọ, gbogbo ibi táwọn ti iye ọdún báyìí náà làwọn lóòótọ́." Àmì yẹn á fẹ́ farahàn tán bá pé iye ọdún yẹn o. Ah!
Àwọn àdójúkọ yẹn máa dé.
Ní àkókò yẹn, tó bá tó ọdún yẹn gangan tí wọ́n ti jọ dá yẹn, àmì yẹn á fẹ́ farahàn. Ṣùgbọ́n níbi tí ẹ̀mí Ọlọ́run alààyè bá ti ń ṣiṣẹ́, àmì yẹn ló máa farahàn, ṣùgbọ́n májẹ̀mú yẹn kò ní wá sí ìmúṣẹ. Ó ní agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Ó ṣe jẹ́ nìyẹn.
Tọ́ ẹ, kí n má gbà yín lásìkò púpọ̀, mo rí i pé gbogbo bí mo ṣe ń béèrè àwọn ìbéèrè yẹn lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú ohun tó wà lọ́kàn àwọn èèyàn kan, ẹ̀ ń fún wa lésì ẹ̀, ṣùgbọ́n ẹ̀ tí fìgbà kan sọ pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Tó bá jẹ́ àwọn wòlíì míì ni à ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò báyìí, wọ́n á ti máa sọ pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lọ́dọ̀ àwọn, àwọn ò ṣe gbá, àwọn ò ṣàwò. Kí ló mú kẹ́ ẹ má sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe. Màá lọ nínú Luke 9, ìwé Luke orí 9. Màá fẹ́ gbogbo ẹni tó bá ń gbọ́ mi, ẹ lọ kà á láti ẹsẹ̀ 1. Jésù Kristi Olúwa wa, ní verse 1, ó ló kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ. Ṣe bá mọ̀ pé ọmọ ẹ̀yìn 12 ni Jésù ní? Ó ló kó àwọn ọmọ ẹ̀yìn méjèèjìlá yẹn jọ. Wọ́n ní Jésù ró wọn ní agbára Ẹ̀mí Mímọ́. Ó wá sọ fún wọn wípé kán lọ sínú ayé láti máa lọ tú òǹdè sílẹ̀, láti máa lọ ṣe iṣẹ́ ìyìn rere. Ṣe rí ìjókòó wa yìí, ọ̀rọ̀ wa yìí, iṣẹ́ ìyìn rere kan ni. Ṣe rí, mo gbàgbọ́ wípé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ó ní ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ jẹ́rìí mi, ẹ lọ pẹ̀lú ìyìn rere lọ. Ẹ̀yin yóò gbàgbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín. Ẹ ó sì máa ṣẹlẹ́rìí mi ní Jerusalem àti ní gbogbo Judea àti ní Samaria títí tó fi dópin ilẹ̀ ayé. Ẹni bá gbà mí gbọ́ yóò lọ o, ẹ lọ o. Ẹ mọ̀ ohun tí mo gbàgbọ́ nínú ẹ̀, iṣẹ́ ìyìn rere.
Ìyìn rere.
Ìyìn rere, ohun tí ọ̀pọ̀lọpọ̀ ti sọnù nínú ìjọ lónìí nìyẹn. Prosperity làwọn èèyàn ń sọ jù, òun ni wọ́n fi ń ṣe ìwàásù jù. Òkè òkun, tẹ́ bá fi wá báyìí tẹ́ gbàdúrà, òkè òkun yá. Tẹ́ bá ti wá tẹ́ gbàdúrà báyìí, ilé iṣẹ́ kan tẹ́ ní yóò padà di 10. Tẹ́ bá ti wá tẹ́ gbàdúrà báyìí, ọkọ̀ kan ṣo tẹ́ ní yóò di 100. Tẹ́ bá ti wá sínú ìjọ wa báyìí, owó kan máa wọnú àkáǹtì yẹn lọ ni.
Tẹ́ẹ̀tì ẹ̀ ní mọ bí ó ti ń wá.
Now, here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta, matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment. Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With a sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount you can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1-year plan. Now, imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we are here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips.
Ṣé bó ṣe rí nìyẹn láàrin èmi àti yín? Ẹ wo Jésù Kristi, aláṣepé ìgbàgbọ́ wa, ìhìn rere.
ló mú tọ̀ àwọn ènìyàn lọ. Ìyìn rere ló mú tọ̀ àwọn láti ìletò dé ìletò. Ẹ wo àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, àwọn náà tẹ̀lé ipasẹ̀ ẹ̀nà yẹn. Bó tilẹ̀ jẹ́ pé bí wọ́n ti rìn ìrìn àjò yẹn láti máa mú ìyìn rere lọ láti ìletò dé ìletò, wọ́n kojú àwọn ìpèníjà gbogbo, ṣùgbọ́n wọn ò wo bẹ̀. Ibi tí wọ́n ń lọ, ilé ológo paradíṣe yẹn ni wọ́n ń lé, gẹ́gẹ́ bí májẹ̀mú tó ti wà láàárín wa àti Ọlọ́run, pé Ọlọ́run sọ pé òun yóò fún wa ní ọmọ, òun yóò fi ọmọ òun kan ṣoṣo ṣe ìràpadà wa. Ẹ jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ tèmi àti yín dá, Jésù Kristi aláṣepé ìgbàgbọ́ wa, ó wá rà wá padà. Ṣe rí nígbà tó tún dé ayé, kò gapá, kò ṣe báyìí, àtúrọ̀ òun lòun wá ra gbogbo yín padà. Rárá, kàkà ni ó tún rẹra ẹ̀ sílẹ̀, ó wá mú iṣẹ́ ìhìnrere yẹn ṣe láàárín àwọn ẹlẹ́ṣẹ̀, àjókòó á bá wọn jẹun. Nítorí kí ni? Ó fẹ́ yí wọn lọ́kàn padà. Ọlọ́run dẹ̀ ló fún gbogbo iṣẹ́ yẹn bẹ́ẹ̀ lóòótọ́, tá a rí àwọn àkọsílẹ̀ lọ́lọ́kan òjọ̀kan nínú Bíbélì. Ara pẹ̀ làwọn tí mo sọ lẹ́ẹ̀kan, ó lajú afọ́jú, ó máa rọ lára dá, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu mẹ́rìírí tí Ọlọ́run ti ṣe. Ẹ wo gbogbo ìgbà tí Jésù Kristi ń ṣiṣẹ́ yẹn, kò bẹ́nìkan kan wàásù pé wàá kọ́lé 100 ilé mélòó ń Jésù kọ́. Kò bẹ́nì kankan ṣe, kò bẹ́nì kankan
Àrà àkọsílẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ nínú Bíbélì.
Kò bẹ́nì kankan ṣe àròyé tàbí ìjírẹ̀bẹ̀ wípé tó o bá ti tẹ̀lé òun, wàá ra mọ́tò rẹpẹtẹ, wàá lówó rẹpẹtẹ, ó mọ̀ kówó nú owó. Jésù Kristi fi ìpìlẹ̀ lélẹ̀ fún wa wípé yàtọ̀ sí ayé tá a wà yìí, ilé ológo kan tó ṣì ń bẹ, ibẹ̀ ni ká máa lé. Ó ní nínú ilé bàbá mi ọ̀pọ̀ ààyè wà níbẹ̀, bùgbé tó dára jùlọ wà lọ́dọ̀ Olúwa, múra ṣọ́ra onígbàgbọ́ tìrẹ láyé náà. Ẹ wò ó, iṣẹ́ ìyìn rere láti jèrè ọkàn, láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ilé ológo kan ń bẹ ní ọjọ́ iwájú yìí tí gbogbo wa á jọ pàdé mẹ́, paradíṣe ológo. Ẹ o, ìyẹn ló yẹ ká máa fi tó gbogbo èèyàn létí. Tá a bá fi tó wọn létí, ẹni tó bá wọnú ìjọ kan wá tó rí i pé ìpè kan máa ń bẹ tí gbogbo wa sì jọ máa dáhùn lọ́jọ́ ìkẹyìn, àtọkùnrin àtobìnrin àtọmọdé àti àgbà, tó bá rí i pé irú àwọn ọ̀rọ̀ yẹn ló ń jáde nílé ìjọsìn yẹn, jọ dúró síbẹ̀. Ṣùgbọ́n ìwọ tó o bá ti rí pé bí ẹ ti ra mọ́tò, bí ẹ ti máa lọ lu òyìnbó bọ̀, bẹ́ẹ̀ ti máa kọ́lé mọ́lé, a ò sọ pé kò dáa, ó dáa. Ara àwọn achievement fún wa gẹ́gẹ́ bí èèyàn nínú ayé ni òun kọ́ sì kọ́ la kọ́kọ́ gbọ́dọ̀ gbé sí iwájú. Òun kọ́ la kọ́kọ́ gbọ́dọ̀. Ó ní tètè kọ́ wá ìjọba Ọlọ́run náà, ó ní gbogbo nǹkan tó kù a ó sì fi kún fún wa nínú ìwé John, bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ fún wa nìyẹn.
Tọ́ ẹ, níbi tí àwa bàdé yìí, màá fẹ́ kí ẹ gba àwọn èèyàn lámọ̀ràn jákèjádò àgbáyé, torí bọ́n ṣe ń wò wá lọ́wọ́, wọ́n wò wá l'Amẹ́ríkà, wọ́n wà ní UK, gbogbo àgbáyé ni wọ́n ti ń wò wá lọ́wọ́ yìí. Ẹ gbà wọ́n lámọ̀ràn.
Ẹ jẹ́ n mú kí n bẹ̀rẹ̀ láti bí orin kan. Ó ní tètè kọ́ ṣe tèmi náà, èmi yóò ṣe tìrẹ ni bàbá ń wí. Tètè kọ́ ṣe tèmi náà, èmi yóò ṣe tìrẹ ni bàbá ń wí. Ẹ jẹ́ ká máa lé ìjọba Ọlọ́run. Àwa gbogbo ẹgbẹ́ onígbàgbọ́, ẹ jẹ́ ká mọ̀ pé ilé ayé tá a wà yìí fún ìgbà díẹ̀ ni. Ibì kan ń bẹ tó jẹ́ pé a ó pẹ́ níbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, yẹn ní ibùgbé wa ọ̀run. A ó pẹ́ níbẹ̀ ju ilé ayé tá a wà yìí lọ. Ẹ jẹ́ ká lé ìjọba ọ̀run. Ìjọba ọ̀run ní ká ẹ jẹ́ ká máa fi gbogbo ọjọ́ ayé wa lé. Ká ní ọkàn ìṣoore, ká ní ọkàn ìfẹ́. Bá a bá ti ní ọkàn ìṣoore tí a sì ní ọkàn ìfẹ́, kò ní jẹ́ ká ro èrò ìdì sí ọmọlàkejì wa. Yóò jẹ́ kó jẹ́ ìfẹ́ ọkàn wa sí ọmọlàkejì rere, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run náà sọ pé gbogbo èrò Olúwa sí wa, ó ní rere ni. Bá a bá ti ń lo ìfẹ́, Tá a sì ń finú kan ọkàn kan bára wa ṣe lẹ́nì kíní kejì, nínú ìjọ ni, níbi iṣẹ́ ni, nínú ẹbí ni, ládùúgbò ni, ìjọba ìbílẹ̀ ni, ìjọba ìpínlẹ̀ ni, lórílẹ̀‐èdè ni, ẹ rí wípé ìgbé ayé á tù wá lára. Bó bá wá tù wá lára tán, ilé ológo tí gbogbo wa jọ ń lé ẹ yóò ṣeéṣe fún wa láti wà níbẹ̀. Ẹ ṣé.
Àmín. Tọ́ ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí kẹsì kí àwọn tó wò yín jákèjádò àgbáyé. Ẹ sọ ilé ìjọsìn tọ́lọ́run ti ń gbọ́wọ́ yín ṣiṣẹ́.
Orúkọ mi ni Senior Prophetess Ọmọbọ́láńlé Àsápà. Àwọn olólùfẹ́ wa kan láàrin ìlú wọ́n mọ̀ wá sí Jaske Mama. Ilé ìjọsìn tí mò ń darapọ̀ mọ́, tí a sì ti ń gbé ọ̀rọ̀ yìí jáde ní ìjọ Emmanuel Spiritual Church of Christ, Eléwéẹran, Abẹ́òkúta.
Tọ́ ó dà, ẹ ṣe púpọ̀. Ṣó máa wù yín láti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta? Ẹ fi síta.
Kò sí ìyọnu. Ó ṣeé ṣe kí ẹ fẹ́ béèrè ohun kan lọ́wọ́ wa tàbí fún ìdánilẹ́kọ̀ọ́ àti ìsọ̀rọ̀pọ̀ láti inú Bíbélì wá tí ṣe ọ̀rọ̀ Ọlọ́run, tàbí ohun kan ló wù yín kẹ́ ẹ béèrè lọ́wọ́ wa nípa ti ẹ̀mí, ẹ lè pè wá sójú òpó yìí: 08033573216, 08033573216. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ ṣeun. Ẹ Yorùbá wípé mọ̀ọ́dé mọ̀ọ́gẹ́ ìpé ìpéjú làlà fìlà, bí fìlà bá wá kọjá pé ìpéjú á di bàbá ṣé ò sí nǹkan, gẹ́lẹ́ gan ò gbọ́dọ̀ kọjá pé ìpéjú wọn ni mọ̀mọ́ ẹ ṣé kò sí nǹkan. Tọ́ ẹ já mọ́ sẹ́nuró níbi tá a dé yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ já jọ pàdé ní comment section yẹn, kí lè ro tiyín náà pẹ̀lú àwọn ohun tẹ́ ẹ ti gbọ́ yìí. Ẹ tún wá gbọ́ kinní kan ṣe rí lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ comedy yẹn. Ẹ jẹ́ àtúnjọ pàdé ńbẹ̀. Àwọn nǹkan tó a fi ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ ló wà ńbẹ̀. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ comedy ní YouTube yín, ẹ tẹ̀ sí. Tẹ́ bá ti wò ó, ẹ rẹ́rìn àrín tàkìtì, ṣùgbọ́n ẹ kẹ́kọ̀ọ́ púpọ̀ níbẹ̀. Lẹ́ẹ̀kan sí i, mo kí yín o. Ẹ máa share fídíò yìí lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.